Ń gbọ́.
Everything is coming to reality, baba. Gbogbo nǹkan tí gbogbo yín ti ń sọ látijọ́ yìí, everything is coming to reality now.
Thank you, thank you pé o tiẹ̀ tó tiẹ̀ sọ yẹn jáde pé àwọn nǹkan tá à ń sọ yẹn ti bọ́ sí reality.
Tẹ́tí sọ látijọ́, gbogbo ẹ̀ ṣe ń come to reality now.
Inú mi dùn, brother mi.
Everything Wọ́n mo ṣe ń rí glaringly báyìí pé yes, this is what these people plan for us.
Àwọn èèyàn ò gbọ́ wà. Mo ti sọ́ọ̀rì.
Ah.
Brother mi.
Ẹ wo, ìyà yẹn sì máa pọ̀.
Mo ti sọ́ọ̀rì.
Ìyà yẹn sì máa pọ̀, bàbá. Àmọ́ bá ìfẹ́ bá ṣe máa divide yẹn gangan gangan ní the main point, òun ni òun gangan ní ká focus on.
You are welcome to Drive TV. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
Ẹ káàsán.
Hello.
Brother mi.
Ọ̀ sà, ẹ kú ètò.
Ètò ni. Kí lẹ ní fún wa?
Yá, ọ, à ń gbádùn yín, ṣùgbọ́n èmi náà fẹ́ contribute nǹkan kan sí nǹkan tí bàbá wa sọ ni. Contribution yẹn, ó máa pín sí bí ọ̀nà méjì.
Ọ̀yá, mò ń gbọ́.
So alákọ̀ọ́kọ́ ń bẹ̀, ẹ jẹ́ kí n kọ́kọ́ bá gbogbo ọmọ Nàìjíríà sọ̀rọ̀. Ọ̀rọ̀ yẹn ni pé ní gbogbo àwọn ilẹ̀ ìlú òkèèrè tá a wà yìí, ààrẹ, látọjọ́ tẹ́ ti wà l'Amẹ́ríkà, tí ò bá ń ṣe pé bóyá ẹ fẹ́ ṣe transaction kan àbẹ́ fẹ́ mówó lọlé, ṣe dídì ní $100 tẹ gbà sọ́wọ́ báyìí yàtọ̀ sí $20, $50? Kò sí.
Kò possible.
So kí ló dé tó wáyé pé nílùú wa ẹ wọ́n wá ń print 1,000 alápapọ̀ jáde, wọ́n ń print 200 alápapọ̀ jáde, 500 alápapọ̀ jáde? Èmi rò é pé tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ ẹ wọ́n náà fẹ́ ṣe àtúnṣe torí àwọn tó ń jí owó pamọ́ ni, ó yẹ kán cancel láti 200 títí dé 1,000, kán cancel ẹ̀, kí owó tó máa tóbi jù kò jẹ́ ₦100.
Kán mú wálẹ̀.
Ṣé mọ̀ pé ó rí à kéèyàn tó kó ₦100, kó tó kó billions, kó tó tọ́jú ẹ̀ sílé, kò ní easy.
Ọ̀rọ̀ wà.
Ẹ mọ Ẹ mọye Yes sir.
Ọ̀rọ̀ wà ní ọ̀rọ̀ yẹn. Point.
Ṣé mọye owó tí hundred hundred naira note ẹ tó wá jẹ́ bóyá bíi 10 million? Ṣé mọye ilẹ̀ tó máa gbà, inú space tó máa gbà nínú ilé? Á fẹ́ gba odidi football field kan tán. But ìgbà tó yẹ pé ìjọba yẹn gangan fúnra rẹ̀ wọ́n ń fi àyè sílẹ̀ káwọn èèyàn jí owó ni, because tó bá yẹ pé wọ́n ò fàyè sílẹ̀ káwọn èèyàn jí owó, kò jẹ́ kó máa print 1,000, kò jẹ́ kó sí 200, kò jẹ́ kó sí 500. Láti 100 sísàlẹ̀ ni. Ìyẹn alákọ̀ọ́kọ́. Lórí owó yẹn náà mo ṣì wà. Ẹ now, ẹ ní ẹ tún owó tuntun ṣe. Níbo ni ₦50 note wà? Àbí ó yẹ ká máa béèrè question yẹn, níbo ló wà? Wọn ṣáà tún yẹn ṣe bó yẹ kó máa fún àwọn èèyàn kan máa ná. Níbo ni ₦20 note wà?
Brother mi, ó máa rí kíní yẹn sọ lóòótọ́.
Níbo ni ₦10 note wà? Níbo ló wà? Àbí wọn ṣáà tún yẹn ṣe?
Níbo ni ₦5 wà?
Níbo ni ₦5 wà? Wọn ṣáà tún yẹn ṣe.
Láìláà, ọ̀rọ̀ wà ń bẹ yẹn o. Wàhálà, mi ìrònú ọ̀rọ̀ yẹn rárá.
Níbo ni jẹ́? Ó yẹ ká ronú ẹ̀, bàbá, ó yẹ ká ronú ẹ̀.
Wà ní ìdí ẹ̀ rántí ni.
Ẹ́? Tó àwọn ìjọba gangan ló mọ̀ mọ̀ wọ́n fẹ́ fìyà jẹ àwọn ènìyàn. Ẹ̀ kò ń ṣe ara wọn nìkan wọ́n fẹ́ fìyà jẹ, wọ́n mọ̀ mọ̀ fẹ́ fìyà jẹ àwọn èèyàn kan, fara ní àwọn èèyàn ni. Wọ́n dẹ̀ mọ̀ mọ̀ láti fàyè sílẹ̀ kí ara wọn kó máa jí owó, because tó yẹ pé wọn ò fàyè sílẹ̀ kára wọn kó máa jí owó ni, kò jẹ́ kí one thousand.
Ó Lọ́nà o, mo ń gbọ́.
Everything is coming to reality, baba. Gbogbo nǹkan tí gbogbo yín ti ń sọ látijọ́ yìí, everything is coming to reality now.
Thank you, thank you pé o tiẹ̀ tó tiẹ̀ sọ yẹn jáde pé àwọn nǹkan tá à ń sọ yẹn ti bọ́ sí reality.
Tẹ́tí sọ látijọ́, gbogbo ẹ̀ ṣe ń come to reality now.
Inú mi dùn, brother mi.
Everything Wọ́n mo ṣe ń rí glaringly báyìí pé yes, this is what these people plan for us.
Àwọn èèyàn ò gbọ́ wà. Mo ti sọ́ọ̀rì.
Ah.
Brother mi.
Ẹ wo, ìyà yẹn sì máa pọ̀.
Mo ti sọ́ọ̀rì.
Ìyà yẹn sì máa pọ̀, bàbá. Àmọ́ bá ìfẹ́ bá ṣe máa divide yẹn gangan gangan ní the main point, òun ni òun gangan ní ká focus on.
Iṣẹ́ ń lọ.
Kò dẹ̀ sí báyìí Máa ṣe yẹn. Èyí táwọn kan sọ nípa Obi, Obi ò lè make changes o. Bàbá Peter Obi ò lè make changes because number one, ṣèbó máa ṣiṣẹ́ pẹ̀lú àwọn parliament ni. Ṣé Labour ní any senate nínú wọn, nínú house? Kò sí any senate, and veto power government president rẹ̀ rí.
Wo wo brother mi, Ẹ jẹ́ ká rest ọ̀rọ̀ òṣèlú, ẹ rest yẹn sẹ́gbẹ̀ẹ́ kan.
Ó ní tágbára.
Ẹ Táyọ̀, gbogbo ẹ kó tó di pé brother mi tó ṣẹ̀ wọlé yìí sọ̀rọ̀.
Ìyẹn lórí ọ̀rọ̀ owó yẹn náà la ṣe wà. Ìlú kan ní Kwara ẹ́, ìlú kan ní Kwara, ọba wọn design Ọba wọn design legal tender nǹkan tó yẹ pé wọ́n ná within their self.
Brother mi, báwo ni? Mo rí ẹ o, mo rí ẹ.
So tí wọ́n bá fún anybody ní contract nílùú yẹn ní Kwara ẹ́, tó bá fún anybody ní contract níbẹ̀, ọba ò ní tọ́. For example, tí contract legal tender tán design yẹn tó jẹ́ 25,000 in that legal tender tán design, òun lọ́ba yẹn máa fún un, and that legal tender can be only be spent ní Kwara, ní community.
Owó olúwo nìyẹn?
Kwara.
Ní sùúrù, owó olúwo nìyẹn?
Kwara. Kwara ní Kwara níbẹ̀ ní Nàìjíríà.
Bóyá
Hey!
Mo lè send, bẹ́ẹ̀ ni, mo lè send fídíò yẹn sí yín tí bá ní nọ́mbà yín.
Dúró, dúró, ẹni sùúrù, Táyọ̀. Táyọ̀.
Yes, sir.
Ní sùúrù, ṣé ànádá owó ni wọ́n tún sọ yìí àbí náírà?
Ẹ máa gbọ́, legal tender, ṣé o mọ̀ pé náírà ta ni ẹ ká fi ra nǹkan lọ́wọ́ just by be trade by barter tá à ń ṣe láyé ọjọ́ sí. Now, ọba ìlú yẹn, ìgbà tó wá travel tó ń fi jọba, nǹkan tó kọ́kọ́ ṣe fún àwọn, ẹ jẹ́ kí n wo orúkọ ìlú yẹn, Kwara, tó kọ́kọ́ ṣe fún àwọn community yẹn ni pé ó pè wọ́n, ó wá ṣe bí owó kan, òun ni wọ́n wá ń ná. So gbogbo ọba yẹn sọ pé Square, àwọn ìyá alátọ̀ ò rí nǹkan kan yìí nílùú yẹn ń Kwara, àwọn ò ní problem tiwọn because wọn ò ní the cash.
Hey!
Bẹ́ẹ̀ ni, Kwara, Nàìjíríà náà ni.
Ó tán.
Mo fẹ́ wo orúkọ ìlú yẹn.
Èmi ò tí gbọ́lé mi tí ìgbésẹ̀ ń gbẹ́lẹ̀ for the first time o.
Punch gan ti gbé. Punch ti gbé yes, Punch ti gbé kinní kan, Ìlara Ìsinmi ní Kwara ni.
Wọ́n wá ṣe in form of bíi crypto, bíi bitcoin ní way.
Bẹ́ẹ̀ ni, so ìlú yẹn nìkan lẹ ti lè ná. Ìdí tí bàbá yẹn dẹ̀ yẹ ṣe ni pé
Ó dàbí ok, ó dàbí money order.
Ok, jẹ́ kí n béèrè kankan. Báwo ni ẹni tó máa coordinate bí ẹ, báwo ló ti máa rí náírà?
Ayé
Wọ́n ṣe bí money order bí.
Bí money order, ẹgẹ́ tiẹ̀ bí money order.
Àwọn náà lè ṣe kíní ẹlẹ́ Yorùbá o.
Bí àná ọba yẹn ti ṣe, o kò dẹ̀ ń ṣe, at least ó ti ń lo 3 years, Punch gbé.
Ó yá, kọ́là.
So
Báwo lọ́ba yẹn ṣe wá ń change owó yẹn sí náírà gangan tó bá ti collect gbogbo yẹn láàrin wọn? Báwo ló ṣe ṣe?
Àwọn mẹ́ta péré ni wọ́n lè sign. Ọba ló lè sign àti àwọn méjì. Wọ́n wá ní community bank. The funniest part of it ni pé ààrẹ, tí mo bá fún ààrẹ ní kinní yẹn, tí èyí tí mo fún ààrẹ yẹn, ó ní serial number. Tó bá sọnù lọ́wọ́ ààrẹ, ẹ̀yin ò lè ná, ẹ̀gbọ́n.
Yes,
Tẹ́ ẹ bá ná, wọ́n á mú yín.
Bí money order náà ni.
By the time tó bá coordinate gbogbo kíní yẹn, wá kó lọ sí community bank yẹn. Yẹn ló ṣe máa wá spark fún náírà fún wa bí.
Community bẹ́ẹ̀ ni Community bank á convert ẹ̀ sí cash fún wọn. Tó bá fẹ́ rajà outside ìlú yẹn, cash ni wọ́n máa mú lọ. Tó bá ti dé ìlú yẹn padà.
Ok, ta ló wá fund bank yẹn? Ṣé CBN náà ló fund bank yẹn ọwọ́?
CBN kọ́, ọba yẹn ni àtàwọn community yẹn.
Ok, ta ló wá fund ìjọba? Báwo lọ́ba ṣe ń rí náírà yẹn? I have to ask all these questions now.
Ṣé mọ̀ pé ẹ máa gbọ́ now, kí ọba yẹn tó bá pé ọba, ààrẹ, tó bá yẹ pé ọ̀nà wà tí mo lè fi send ẹ̀ sí yín ni mi bá ok.
Àwọn jẹ́ bó lè nọ́mbà Mo ní nọ́mbà tó lè fi bá mi sọ̀rọ̀ náà.
Ẹ yẹ kí n ṣe báyìí. Now Ẹ máa lo fóònù mi kejì, máa lo fóònù mi kejì. Ẹ jẹ́ kí n fi sí fídíò, kí n wá ṣe bíi pé mo fẹ́ play, kí n wá gbé sí i kí
Ṣé bínú òyìnbó ló wà bí?
Bẹ́ẹ̀ ni, US bíbá náà mo wà.
Mo mọ̀, mo ti rí. Ok, bóyá ti sọ ẹ́, mo ti rí. Ó lè ṣe, ó lè bá mi sọ̀rọ̀ later lẹ́yìn, kó send ẹ̀ sí Messenger mi. Àá rí mọ́nàká ẹ̀.
Ok, so ìyẹn lórí ọ̀rọ̀ yẹn, ààrẹ.
Bọ̀jẹ́ ń wo fídíò yẹn tó bá ní ìsìn jẹ́ ká rí.
Yeah, mo ní now, mo ní. Ẹ jẹ́ kí n máa cut máa, yes, mo ní lórí, máa forward ẹ̀ sórí second phone.
Èèyàn kan lè máa sọ̀rọ̀ lọ, so ẹ jẹ́ kí n cut, máa padà wọlé.
Ó yá, jẹ́ kí brother wa tó ṣẹ̀ wọlé yẹn sọ. Ó yá, wọ́n sọ̀rọ̀, brother wa.
Kásá, èmi sọ pé kọ́tẹ́ ìfẹ́ sọ, mo ń pè láti ìlú Àgbàrá lẹ́kọ̀ọ́.
Àgbára.
Àgbàrá. Kọ́tẹ́ ìfẹ́ sọ ni pé àwọn owó tó tọ́jú yìí, gbogbo ẹ̀, wọ́n kàn fẹ́ fi frustrate ayé wa ni, wọ́n fẹ́ fi frustrate wa. Mo ní bí ayé bó ṣe ti lajú dé, ó yẹ káwa náà ní àwa ọmọ Yorùbá àwa ọmọ Yorùbá.
Wá kò ṣe frustration o. Wọ́n ti pariwo látijọ́ yìí ipe wọ́n máa fi owó yẹn bá wa jà. Gbogbo ẹ̀ ní àwọn agitator, gbogbo ẹ̀ náà ti ń sọ.
Èmi ti sọ́rí.
Kò ṣe frustration, this is part of it.
Ó yẹ ká ní nǹkan tiwa náà, owó tiwa. Ó yẹ káwa ní owó tiwa. Like,
Ṣé o mọ̀ pé fẹ̀kọ̀ tẹ́lẹ̀ àti preach owó?
ó máa dé Ó máa dé stage kan, ó máa dé stage kan, àwọn people wọ́n máa fi hàn wá pé àwọn gangan ló ní Nàìjíríà.
Máa gbọ́.
Exactly.
Gbogbo nǹkan tó, gbogbo àrà tó lè dá wọn á dá.
Wọ́n náà ní Nàìjíríà náà. Ṣé ẹ rí gbogbo owó ni ẹ rí pé Arabic náà fi kọ gbogbo ẹ̀ ní ṣé àwọn náà ní Nàìjíríà?
Wọ́n ti sọ fún wọ́n ti sọ fún ọmọ Yorùbá ọmọ Yorùbá tí ọmọ Yorùbá tí ò ti ní brain lásìkò tá a wà yìí kò ní ní brain láyé. Wọ́n ti sọ fún ẹ pé àwa la ní ìlú yìí, àwa la ní Nàìjíríà yìí, nǹkan tó bá wù wá la máa ṣe.
God bless you.
Nǹkan wọ́n ti sọ fún wa, kì í ṣe gbogbo wa, kì í ṣe gbogbo ẹnu, kì í ṣe gbogbo ẹnu kì í ṣe Kì í ṣe gbogbo ẹnu kì í ṣe gbogbo ẹnu lè máa fi sọ gbogbo ọ̀rọ̀.
Bọ́ńtò slogan tó ń lò ní jọ́sí Ọbásanjọ́ kọ́ ló stop ẹ̀. Bọ́ńtò rule, bọ́ńtò rule wọ́n kọ́ sínú plate number wọn. Wọ́n ti ní gbogbo plan yìí tipẹ́tipẹ́.
Wọ́n ti sọ fún wa. So gbogbo àwọn Fúlàní dẹ̀ ni wọ́n jẹ́ irú ẹ̀yà kan, wọ́n ń gbàgbé ìtàn wọn. Wọ́n dẹ̀ máa ń serious pẹ̀lú, wọ́n dẹ̀ máa ń wà very, nǹkan tó bá ṣe wọ́n á ṣe.
Ẹ ní sùúrù, dúró bí tó dé yẹn, brother mi, dúró bí tó dé yẹn. Tá a bá ń sọ̀rọ̀, hold on, tá a bá ń sọ̀rọ̀ fún àwọn ọmọ Yorùbá kan lè gbọ́ òdodo ọ̀rọ̀, wọ́n máa máa bú wa ní.
Wọ́n pé àwa la fẹ́ fẹ́.
Bẹ́ẹ̀ni.
Tí bá bẹ̀rẹ̀ history sìn, wọn á ló ní history sọnù, ẹ̀yin lè fẹ́ tún Nàìjíríà. Ah, brother mi,
Àwọn Fúlàní ò gbàgbé, wọ́n gbàgbé ibi tó ti ń bọ̀.
Máa gbọ́, brother mi, tó bá wà lórí show, tó bá fẹ́ rí i pé wèrè ni èèyàn, ìwọ máa wo comment. Ọlọ́run, comment ní kó máa wo wàhálà. Tí bá wà lórí show báyìí, mo kàn máa fi ọgbọ́n rẹ bọ̀, máa wo comment, wọ́n máa tún ní pé báyìí sọ yẹn làwọn mi bá wa ṣe yín sókè báyìí, akọ̀ yín lẹ̀, wọ́n á máa gbé onítàn sọnù, bàbá ẹ̀ ló máa kọ́ mọ̀tàn ni èpè ńkọ́ bọ̀dí sìn inú mi dùn fún tàbí tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé àwọn ṣẹ̀ṣẹ̀ rí nǹkan táwa agitator ń sọ.
Wọn ò fẹ́ gbọ́ràn. Wọ́n ti fi hàn wá pé wọ́n ti fi hàn
Mo ti sọ kí ní ìsìnkú sọ̀rọ̀ 4 years.
Ẹni gbogbo yín ti sọ.
Wọ́n ti fi hàn pé àwọn ló ní Nàìjíríà, gbogbo nǹkan tó bá fẹ́ ṣe, a máa bá wọn.
Àwọn tó tẹ̀ wá dùn mí fún gbogbo àwọn APC supporters tó máa ń bú wa, àwọn irú àwọn Madam Stop show eko ẹ, Madam Stop Stop ṣe bẹ́ẹ̀ à ń kó gbogbo wọn àti ẹ̀gbúrò wọn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, because bóyá economic hardship náà ti mú àwọn náà pa làbúrò wọn mọ́.
Àìrọ́ Kò tí ì mú wọn, kò mú wọn. Ẹ má worry, ó ṣe press up lọ́wọ́ ni.
Mo ní Fúlàní wọ́n dẹ̀ jẹ́ irú ẹ̀yà kan. Fúlàní ya wèrè gan.
Ikú bọ̀dá Àdìsá ti fà, ọkọ̀ Àdìsá, ikú wọn ti fà bó ṣe wà yẹn bìkọ́ wọn ní rí káàdì náà.
Bẹ́ẹ̀ tí brother mi yẹn wà ní mo ti tún ó ti ń pè padà bọ̀, kò wọlé sórí.
Nǹkan tẹ́mi á sọ ni pé kí àwa Yorùbá ká ṣe ká fìlà káì ibi tá a dé yìí, ká ló brain wa.
Brother mi, sórí wọ Sórí wọ́n tó ń sọ̀rọ̀ yìí, I can tell you are a very young man. Let me just tell you this: mo mọ̀ o dìgbà tó bá sọ fún mi, mo mọ̀ pé young man yẹn, ó dẹ̀ dàbẹ́ pé ó máa wà brilliant gan. Sórí ìyẹn tí Yorùbá fẹ́ bó ṣe wà yìí, ìwọ náà wá wo àwọn ọ̀rẹ́ ẹ̀ kan, wà wá bá wọn sọ pé wá ṣébi tá à ń lọ yìí, ẹ̀rí pọ̀pọ̀ parun ni. Tó bá sọ fọ́ọ̀rẹ́ ẹ̀ méjì, máa gbọ́, ó kàn fọ́ ni o, kò fọ́ ni o.
Ẹlòmíì ò tiẹ̀ mọ̀ ikú tó máa pa ẹ́, ẹlòmíì ó wà lẹ́gbẹ̀ẹ́, ikú tó máa pa ẹ́, ẹlòmíì ó wà lẹ́gbẹ̀ẹ́, kò mọ̀, ó kàn rìn títì ni.
But brother, máa gbọ́, àgbàdo ẹ̀ sì, but ní tó bá sọ fẹ́yàn méjì, àwọn náà sọ fẹ́yàn méjì. Brother mi, ṣó mọ̀ yín pé ní Kétu wọ́n lé àwọn tó lo mọ́tò APC, wọ́n lé wọn léré gidi gan.
Lé wọn pa.
Ààrẹ, mo ti padà wọlé o.
Ok, mo ti rí ẹ. Wọ́n lé wọn léré gidi gan.
Mo ní mo ní Usman, mo ní Usman Dan Fodio, mo ní ẹ dúró ná, mo ní Usman Dan Fodio, Usman Dan Fodio, ó ti ṣèlérí. Mo ní Usman Dan Fodio ó ti ṣèlérí, tipẹ́tipẹ́ pé àwọn fẹ́ jọba lórí gbogbo èèyàn.
Táwọn bá gbà á, kò wúlò fáwọn.
In the year 1973, Naira and Kobo became legal tenders in Nigeria and has been used by Nigerians to transact businesses ever since. However, do you know that there is a place in Nigeria where Naira and Kobo isn't the only legal tender? Welcome to Ijara Isin, a village in Kwara State, where a voucher introduced by the king a few years ago has been accepted by the people making payments. In Ijara Isin, once you have the voucher, you can go to the market with it, make purchase of goods, and receive your goods for the amount of the voucher you bought.
Brother mi, nǹkan ti bàjẹ́ o.
Wow.
Yóò ti rí ẹgbọ́n nǹkan tí bàbá yẹn sọ mẹ́ láti 1973.
Comes from the Olusin of Ijara Isin, Ọba Ajibola Ademola Julius. When he traveled to US 2021, that was where he got the idea of the voucher. But he said he saw some factories. They use voucher as their means of exchange in order to enhance the community. Now he brought the idea to Ijara Isin after he became the Oba in the year 2021. He noticed whenever he gives out money or he gives out a job for one to do, most of the times, instead of spending the money, the cash given to them in Ijara here, they prefer saving it in their accounts or spend it outside the community, which is not helping the community at all. So he decided to use the idea he saw at the US when he went in 2021, at least to bring the community more in good shape.
It's just to build up the economic system here, because most of us that are working with him, that are with him, most of the time we are paid at times 60, 60, 40, 30, 70 of the money. We take the large, the remainder portion of our money. We are being paid with the voucher, so that we will not have any reason to take the money out.
Abdul, Abdul, ọmọ gbọ́dọ̀ ṣẹlẹ̀. Abdul.
Yes, sir.
Abdul ṣá, Abdul gbọ́ mi, hold on, hold on, pa kíní yẹn, pa kíní yẹn, jẹ́ ká ṣe báyìí, jẹ́ ká ṣe báyìí, ní sùúrù, jẹ́ ká ṣe báyìí. I will send you my WhatsApp number.
Okay.
Tó ti yẹ, torí mo fẹ́ káwọn èèyàn rí kíní yẹn fully, mo máa gbé sórí page mi. Mo lè fún ẹ nọ́mbà mi gan sìn, mo ní I don't care. +1 202.
Bàbá, ẹ jẹ́ kí n béèrè question kan lọ́wọ́ Abdul, ẹ jẹ́ n béèrè question kan lọ́wọ́ Abdul because mo ò tí ì really get kini dáadáa. Is it not form of is it not part of the corruption that we are talking about? Okay, is Nigerian government aware of this kind of thing?
No, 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 brother mi, that is not a corruption. Ọba yẹn try láti help ìlú títí ẹ̀ nítorí pé wọ́n ó lè fún wọn láti rí owó ná ní community yẹn.
Nǹkan tó ṣẹlẹ̀, ẹ máa gbọ́.
Ní ọ̀dà.
Ẹ bọ́ báwo bàbá yẹn ṣe wá change kini yẹn sí náírà at the end of the day? Lèmi ń sọ ní ìsinyìí.
Ẹ̀gbọ́n, Sẹ́rí nǹkan tó ṣẹlẹ̀ rèé, nǹkan tó bá yẹn ṣe ló yẹ kán máa ṣe nílùú wa. Ẹ rí i pé ìgbà Ẹ ṣe rí i pé ìgbà tí mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, mo sọ fún wa pé kí ló dé tí àwọn èèyàn ò fight wípé kán cancel 1,500, 200, ẹ̀yin wá jáde, ẹ wá ní kí là ń sọ yìí, 10,000.
Thank you.
Ṣé 10,000 ti wà? Yeah.
Ẹ jẹ́ ìtẹ̀ bẹ́ẹ̀ yẹn. So now, kí ni gbogbo àwọn tá à ń sọ̀rọ̀ ọ̀pẹ yìí tó bá kó gbogbo 10,000 tó ń kó, tó ń kó gbogbo 1,000 tó ń kó yìí, níbo lẹ rò bóyá wọ́n kó lọ? Ìsìlẹ̀ àkọ́kọ́ wá US, wọ́n kó lọ UK, ọ̀kan kó lọ Dubai, kán lọ fi develop bẹ̀. Ṣé mo yí owó wa tó wà ní Dubai lọ́wọ́lọ́wọ́ tó fi develop bẹ̀ yẹn?
Bẹ́ẹ̀ni.
So nǹkan tí ọba yẹn rí tó ṣe create legal tender yẹn nìyẹn. Ó ní táwọn èèyàn bá ti gbaṣẹ́ nílùú àwọn, wọ́n á kówó yẹn jáde nílùú wọn, wọ́n á lọ ná síbòmíì, bóyá sí Èkó àbí síbòmíì, tó wọn ò jẹ́ kí ìlú yẹn wà develop. So ó wá fi restrict owó yẹn pé ẹni tó bá ti ń ṣiṣẹ́ ń bíbá yìí, ibi báyìí náà ni kó máa náwó sí, kí everybody máa benefit, kó má jẹ́ pé owó jáde.
So in a way, CBN lè máa mọ̀, Even government gan lè má mọ̀, kò kan government because kò sí corruption nínú ẹ̀.
Yeah, kò sí, no, kò sẹ́ni form of fraud ńbẹ̀ because
Brother mi, láàrin mi àti Abdul, èmi understand kìíní yẹn torí pé that is form of money order or money gram.
Bẹ́ẹ̀ni.
Sórí ìsìn, ok, jẹ́ kí n ṣe sample. Tó bá gba tax dábàá ìwà ìsìn, tó bá fún ẹ ní $10,000 ní tax credit ẹ, right? Àwọn tó ṣe tax yẹn fún ẹ, wọ́n máa kọ check money order fún ẹ. Ọ̀ sórí money order tó bá dẹ̀ kọ fún ẹ yẹn, ó last 6 months. O lè tọ́jú ẹ̀ sílé. Tó bá kú ọ̀la, o lè lọ deposit ẹ̀. So sórí receipt kékeré tó tọ́jú yẹn, tó bá sọ money order ẹ nù, tó bá ti sì lè, o lè fi nọ́mbà yẹn sórí data ẹ kó tọ́jú ẹ̀. Tó bá ti fi lè gbá nọ́mbà yẹn sí, even gan o lè ṣe báyìí screenshot kó fi ṣe deposit nílùú yìí. Tó bá yẹ pé pépà yẹn lè yìí sìn, tó bá yẹ pé check yẹn rè, ó ṣáà rí nǹkan tí mo mú dání wò ó sì irú W-2 form ló ẹ tí Abdul ló eléyìí yìí, tó bá jẹ́ àjọ wà ń bì wò irú W-2 form mi rèé. Tí bá mú check tán fún mi sórí fóònù eléyìí, màá kàn ṣe báyìí ni. Tí bá ti ṣe báyìí para, tí bá yà báyìí, mi ì nídìí pépà yìí mọ́.
Bẹ́ẹ̀ni, scan ẹ bá ní kíní ìgbà.
Wàláì. Kódà brother mi, sórí ibi tí èmi ò ti ń parọ́ fún mi, wọ́n mi jẹ́ kí n fi ọkàn wọ̀nyí sí.
Dáadáa yìí, táwọn ẹ bá fún mi ń check, tí n bá ti lè fi check yẹn lórí fóònù mi, tí n bá deposit ẹ̀ sí báǹkì mi nídìí láti lọ.
No, mo ti No, mo ti understand yìí, Mr. Abdul, mo ti understand yìí. Ṣe ẹ mọ ibi tèmi, ibi tí problem tèmi wà tẹ́lẹ̀ ni pé èmi sọ pé by the time tó bá swap gbogbo voucher yìí, tó bá convert right, ṣé voucher yẹn tó máa kó lọ CBN ní láti convert ẹ̀ sí
Wo brother mi, wo ẹni sùúrù, ẹni Brother mi, brother mi,
Wọn kó lọ CBN.
Nàìjíríà naira?
Àní kò ní sùúrù.
But ẹ ti sọ pé àwọn èèyàn tó bá wá síbẹ̀, tó bá ti gba iṣẹ́, wọ́n á lọ ná sí outside.
Ní sùúrù,
So which is very clean.
Máa gbọ́, wo wo sample. Àmì máa gbọ́, wo sample, wo, this is check. Béèyàn mú eléyìí sí, kò rí nǹkan kan. Wo check yìí, jẹ́ kí n sọ fún ẹ, 7 on the 37 2019. Wo dáadáa, tẹ bá lè rí òkè, wo date yẹn. 2019, mo lọ ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀kan, ó fún mi ní $1,779. Look at it. Gbà á, check yẹn dẹ̀ sì ré lọ́wọ́ mi. Nǹkan tá à ń sọ gangan rèé. Sórí check tún lélẹ́yìí o. Mo kàn screenshot ẹ̀ báyìí ni, mo kàn ṣe báyìí ní para, ó dẹ̀ ti dọ́dọ̀ báǹkì mi. Báǹkì mi ti fún mi lówó. Ó ò lè mú eléyìí lọ́mọ́ sí wọn ò ní fún ẹ kọ́.
Wọn ò ní authorize ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ni. Ó ti wà void.
Kódà àná ni mo rí àná.
Bẹ́ẹ̀ni, ó ti wà lọ ní 5 years.
Irọ́ òkú Tí bá ń sọ ọ̀rọ̀ mi báyìí, mo máa ń ní proof. Proof mi lélẹ̀, date ló wà ń bẹ̀ yìí fún ẹni tó bá rí dáadáa. This is the date. Kódà bí fi hàn, kò sí nǹkan tẹ́nì kankan lè fi ṣe mọ́jọ́ tí rí date.
Bẹ́ẹ̀ni, you're right.
Owó ti rí. Then owó yẹn gangan rèé, iye tí mo gbà níjọ́ náà rèé, 1,779 ní 2019 ní July 30. Wo ó rè báyìí mú fún mi rèé lọ́dún náà July 30. Mo kàn rí mi tí mo kò sí pé, ah, mo ní owó yìí, owó dẹ̀ ti lọ. Èmi ní náà mo tún àríwá, mo ní, ah, owó yìí ti lọ tipẹ́tipẹ́, ó ti lọ tipẹ́. Nǹkan tá à ń sọ nìyẹn. Sórí tí wọ́n bá lè máa kọ irú nǹkan tí ọba yẹn ṣe, irú nǹkan tó yẹ káwọn Ọọ̀ni of Ifẹ̀, àwọn Aláàfin kan grant tó yẹ kán ṣe nìyẹn. Irú àwọn Aláké, àwọn bàbá wa, they keep quiet, we continue talking. Wọ́n máa fi pé orí àwa tá à ń sọ̀rọ̀ ò pé. Mo máa sọ fún yín pé ńgbà táwa ti wá sí òkè òkun yìí, a lot nǹkan kan láti rí tó dẹ̀ pé ó simple fún Nàìjíríà láti ní, very simple. Àwọn people yóò fẹ́ ká kúrò lójú kan. Èmi àti yín náà mọ̀ pé wọ́n fẹ́ ká kúrò lójú kan.
Wọ́n fẹ́ wá di àlmájìrì.
Bọ́ kàkà pé káwọn Yorùbá wake up, wọn ò fẹ́ ká wake up o.
Wọn ò fẹ́ ká wake up, exactly.
Àwọn olóṣèlú ò fẹ́ ká kúrò nínú bondage.
Dábí bó ṣe gbà gangan wọn Báwọn ará north ṣe rí yẹn gangan náà fẹ́ sọ everybody dà, exactly nǹkan tó fẹ́ sọ wá dà nìyẹn.
Kò dẹ̀ lè possible. Yorùbá ti wà before then, so ìdí tó yẹ kó fi wálẹ̀ nìyẹn. Ìgbà tí Yorùbá di pé ó di pé àpapọ̀ náà ní 1960, gbogbo 1958, 57, 54, 53, Yorùbá nation la wà. Ilẹ̀ Òdùdúwà náà pèlè wa. Àwọn Haúsá máa wá ń trade ni, wọ́n máa kó ata wá ní ayé ìgbà yẹn. Kódà ìgbà tẹ́mi sì kéré, tí mo kéré gan, mo bá bi tó yẹ pé tí àwọn ìyá wa bá fẹ́ ra nǹkan lọ́jà, wọ́n máa fi òkúta mẹ́ta sẹ́gbẹ̀ẹ́ iṣu báyìí. Wọ́n fi sọ fẹ́ pé ₦3, ₦3 yẹn wà láìtàláì. Àwọn ìyá, àwọn tó bá dẹ̀ máa rà, wọ́n dẹ̀ kó ₦3 síbẹ̀, wọ́n á kó òkúta ilé lórí padà, wọ́n á dẹ̀ mú iṣu yẹn. Ẹni tó fi kíní yẹn lẹ̀, inú oko ló wà, ó dẹ̀ máa bá owó yẹn, brother mi.
Kò lè ṣẹlẹ̀ mọ́ láyà rẹ, kò lè ṣẹlẹ̀ mọ́. Èmi gan ìbá nǹkan tẹ́ ń sọ yà rẹ, èmi gan sì bá ilé náà gbélé mo sì bá nǹkan yẹn, mo bá.
Ààrẹ, ààrẹ, ṣé mọ̀ pé ṣé mọ̀ pé kíní yẹn Ààrẹ o, ṣé mọ̀ pé kinní yẹn ẹ òun wọ́n fi ṣe all this blending machine.
Brother mi,
Àwọn blending machine kan tó yẹ pé wọ́n á kàn tọjà síbẹ̀ báyìí.
Máa gbọ́, máa gbọ́, Abdul, gbé kíní ẹ̀ ní kò ní fídíò Facebook lè tóró ń drive ọ̀nà azu ni say for safety, gbé kò ní fídíò.
Ok.
Ẹ gbé kò ní fídíò tóró ń drive. Ó lè máa sọ ẹ̀hẹ́n because brother mi ṣé ti rí. Anyway, inú mi dùn pẹ̀lú àwọn méjì sí mẹ́ta tó pè wọlé. Ẹ bí ọ̀rọ̀ yìí ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin náà ẹ gbọ́, ẹ ti gbọ́ gbogbo nǹkan tó sọ. Wọ́n ní ẹ jẹ́ wò ẹ. Ok, Toyib then us èèyàn kan náà ti tó fẹ́ wọlé o. Yorùbá Defence, Yorùbá Defence, whatever, Yorùbá Defence. Abdul, máa sọ̀rọ̀ ẹ lọ.
Ẹ̀hẹ́n, yes sir. Kíní tẹ̀ ń sọ yẹn pé àwọn bàbá wa máa ń ṣe ń gbà kan tó máa gbé ọjà sílẹ̀, tó á fi òkúta sí i. Gbogbo ẹ̀ làwọn òyìnbó ti sọ di nǹkan táwọn fi invent tiwọn. Ṣe mọ̀ pé àwọn blending machine kan wà tó yẹ pé tẹ bá fẹ́ ra, bóyá ẹ fẹ́ ra chips ni, ẹ fẹ́ ra minerals ni, ẹ fẹ́ ra nǹkan kan ni, ẹ kàn máa mú ni, price ti wà, price list ti wà, ẹ dẹ̀ máa ṣá káàdì yín sí i, kò séyàn kankan bẹ̀. Yes, ó ti wà ní UK, ó ti wà ní US ní gan.
Ó wà, kò síbi tí ò sí ń sìn mú kó ṣákàdé ẹ pínpínpín ni, because tó bá ti fẹ́ kọjá lẹ́nu ọ̀nà, ó máa sọ fún ẹ pé ò sanwó.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.